Ọlọ́run bàbá àbíyè ẹ̀dẹ́, ọmọ fọ́hùn ayọ̀ o nínú ayé wọn o, ọmọ fọ́hùn ayọ̀ o. Ẹ sọ fún Ọlọ́run kó fọhùn ayọ̀, káàánú Ọlọ́run kó sọ̀rọ̀. Òní ní ọjọ́ àánú àkọ́kọ́. Ọlọ́run jẹ́ n rí àánú gbà. Àdúrà.
Orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù.
Ọmọ fọ́hùn ayọ̀ o nínú ayé wa, ọmọ fọ́hùn ayọ̀ o. Ọlọ́run bàbá lọ́lá, Ọlọ́run bàbá jíde, Ọlọ́run bàbá bíyì ẹ̀dẹ́, ọmọ fọ́hùn ayọ̀ o. Àánú kò sọ̀rọ̀ lórí wa, ìrànlọ́wọ́ rẹ kò dìde sí wa, káyé wa ròyìn àánú rẹ. Gbàdúrà Jésù Olúwa wa.
Àmín.
Bàbá, ní orúkọ Jésù.
Àmín.
Ọlọ́run gbogbo àgbáyé, ìwọ nìkan ni agbéga. Bí gbogbo ayé bá jẹ́ èké, Ọlọ́run ó dẹ̀ jẹ́ olóòótọ́ síbẹ̀. Òní ní ọjọ́ àánú àkọ́kọ́. Mo lo wákàtí ọjọ́ àánú àkọ́kọ́ yìí láti súre fún gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run ní àgbáyé tí ẹ̀ ń wo Jésù nínú ayé mi láàárọ̀ yìí. Àánú Ọlọ́run kó sọ̀rọ̀ lórí ayé yìí.
Àmín.
Mo lo wákàtí ọjọ́ àánú àárọ̀ yìí, mo béèrè fún àánú tó ń pa ẹ̀gàn rẹ́. Mo béèrè fún àánú tí ń dójú ti bùkátà ẹni. Mo béèrè fún àánú níbi tí ojú ti fẹ́ tì yín yẹn, àánú kó lọ sọ̀rọ̀ mọ́.
Àmín.
Mo béèrè fún àánú láàárọ̀ yìí. Mo lo wákàtí ọjọ́ àánú yìí, mo dúró nínú yàrá àánú, mo béèrè fún àánú. Àánú Ọlọ́run tí ń ṣògo lórí ayé ènìyàn, àánú tí múni débi tí ìrètí ènìyàn ti pin, àánú tí múni ṣe ohun tí ayé rò pé ènìyàn kò lè ṣe. Ó yá, lórúkọ Jésù, ẹ gbà á láàárọ̀ yìí.
Àmín.
Àánú Olódùmarè, ó yá kó wá yín kàn.
Àmín.
Àánú ẹnìkan tó dá ayé àti ọ̀run, gbogbo ọmọ Ọlọ́run tó wò mí láàárọ̀ yìí, lórúkọ Jésù tẹ Násárẹ́tì, ẹ lórí àánú gbà.
Àmín.
Mo ní ká ẹ lórí àánú gbà.
Àmín.
Mo ní ká ẹ lórí àánú gbà.
Àmín.
Ìrètí yín ti pin ní. Kí lógun náà èyí tó ń bá yé yín fínra? Ta lẹni tó sọ pé kò sí ọ̀nà ní àti sọ pé kò ní kọjá? Ibo lógun ojú ọ̀run ti dìde? Ibo lógun ojú àlá ti dìde? Ta lálágbára tó pera rẹ̀ ní alágbára? Mo béèrè fún àánú Olódùmarè, mo béèrè fún ọwọ́ Olódùmarè, mo béèrè fún agbára Olódùmarè. Ọlọ́run tó jẹ́ pé òun nìkan ló ní gbogbo agbára, orúkọ rẹ̀ lè ṣe ohunkóhun tí ẹ̀ ń là kọjá. Orúkọ rẹ̀ lè ṣe, orúkọ rẹ̀ lè ṣe, orúkọ rẹ̀ lè ṣe. Ẹ lórí àánú gbà.
Àmín.
Láàárọ̀ yìí, lórí ilẹ̀ àánú yìí, ẹ rí àánú gbà.
Àmín.
Ẹ rí àánú gbà.
Àmín.
Àyè ló wà o, àyè ló wà o. Ọlọ́run bàbá lọ́lá, Ọlọ́run bàbá jíde, Ọlọ́run àbá àbíyè ẹ̀dẹ̀, àyè ló wà o. Ọlọ́run tí ń gbé nínú àyè, tó ń jẹ́ àyè síbẹ̀ tí ò lè yí padà, ó yá kó dá sí ọ̀rọ̀ ayé yìí.
Àmín.
Kó dá sí ọ̀rọ̀ ayé yìí.
Àmín.
Mo bi Ọlọ́run láàárọ̀ yìí, nínú agbára tó fi ń jẹ́ Ọlọ́run, nínú orúkọ tó fi ń jẹ́ orúkọ tó jẹ́ pé òun nìkan ní gbogbo alágbára, alágbára tó ní òní rí ọ̀nà lọ lónìí, Ọlọ́run kó mú kúrò lónìí.
Àmín.
Gbogbo ìjọba tó ń yọ ayé yín lẹ́nu lónìí, ó yá, òpin kó dé bá.
Àmín.
Ìrètí yín ti pín, àánú kó sọ̀rọ̀ bẹ́ẹ̀.
Àmín.
Àánú kó sọ̀rọ̀ bẹ́ẹ̀.
Àmín.
Àánú kó sọ̀rọ̀ bẹ́ẹ̀.
Àmín.
Nínú ìwé Ọba Kejì orí 4, ọmọbìnrin yẹn wá sábà ìránṣẹ́ Ọlọ́run, ó wá sábà ojú Olódùmarè wípé, "Gbà mí, ọkọ mi ti kú, àwọn onígbèsè fẹ́ mú ọmọ mi láti fi kó wọn lẹ́rú, láti fi dí wọn ní gbèsè." Ìránṣẹ́ Ọlọ́run béèrè lọ́wọ́ ẹ̀ pé, "Kí ló ń tó ní sílẹ̀? Kí ló fẹ́ kí n ṣe fún ọ? Kí ló ń tó ní?" Ó ní òun ní ìkòkò òróró kan. Á dẹ̀ sì bùkún ìkòkò òróró náà. Ó wá di ẹni tó jẹ́ pé ó tún ń tà, ó tún ń fúnni, ó wá ní ànító àti àníṣẹ́kù. Ẹ gbọ́, gbogbo ẹ̀yin tó wò mí láàárọ̀ tí ìrètí yín ti pin, táyé fẹ́ fi yín ṣẹlẹ́yà, ní ìkòríta tó ti fẹ́ fi yín ṣẹlẹ́yà yẹn, ẹ lórí àánú Ọlọ́run gbà bẹ́ẹ̀.
Àmín.
Ní ìkòríta tó ti fẹ́ gbẹ̀gàn yín, tó ti fẹ́ yẹ̀yẹ́ yín yẹn, ẹ lórí àánú gbà níbẹ̀.
Àmín.
Ẹ lórí àánú gbà níbẹ̀.
Àmín.
Iṣẹ́ Àwọn Àpọ́sítélì orí 3 láti ẹsẹ̀ 1, ọmọkùnrin yẹn wà níbẹ̀. Arọ ni láti ní ìyá rẹ̀, kò lè rìn. Ó ń retí owó ohun tá a jẹ ló ń tọrọ. Ṣùgbọ́n nígbà tó bá àwọn ojú Olódùmarè pàdé, torí Jòhánù àti Pétérù, wọ́n mi wò wá dáadáa, kò má sóhun tá a ní, wúrà àti fàdákà ò ní, ṣùgbọ́n ohun tá a ní kankan èyí tó ní agbára. Èmi náà sọ tẹ́lẹ̀, mo gbẹnu Olódùmarè sọ̀rọ̀ sí ayé gbogbo ọmọ Ọlọ́run tó wò mí láàárọ̀ yìí. Wúrà àti fàdákà mi ò ní ní àkókò yìí, ṣùgbọ́n tí mo ní náà ni pé orúkọ tó ju orúkọ lọ. Mo mọ orúkọ Jésù sọ̀rọ̀ àánú sáyé yín láàárọ̀ yìí. Ní gbogbo tí ẹ bá tẹ, ẹ lórí àánú gbà. Ẹ lórí àánú gbà. Ẹ lórí àánú gbà.
Àmín.
Ìwọ ogun ọjọ́ tó ti pẹ́ yẹn nínú ayé àwọn ènìyàn wọn, ó yá fàyè wọn lẹ̀.
Àmín.
Ó yá fàyè wọn lẹ̀.
Àmín.
Gbogbo ìnira ọjọ́ tó ti pẹ́, àìrọ́mọ, àìlọ́kọ, àìláyọ̀ ìdílé, àìmúnú ogun, àìmúnú ẹnu dùn, ogun tó máa ń ba inú ènìyàn jẹ́ lọ́dọọdún, lóṣooṣù, ní ìṣẹ́jú dé ìṣẹ́jú, gbọ́ọ̀rọ̀ Olúwa láàárọ̀, ó yá fàyè wọn lẹ̀.
Fàyè wọn sílẹ̀.
Àmín.
Fàyè wọn sílẹ̀.
Àmín.
Fàyè wọn sílẹ̀.
Àmín.
Fàyè wọn sílẹ̀.
Àmín.
Bàbá ó lè ṣe é, mo mọ̀ o. Jésù ló lè ṣe ń tọkàn wọn fẹ́, ìwọ ló lè ṣe fún wọn. Ohun tí ọkàn wọn fẹ́ láàárọ̀, Olúwa fi tẹ́ wọn lọ́rùn.
Àmín.
Olúwa fi tẹ́ wọn lọ́rùn.
Àmín.
Olúwa fi tẹ́ wọn lọ́rùn.
Àmín.
Agbára wọn pin ò, bàbá fàánú bá wọn lò. Ìrètí wọn pin ò, bàbá fàánú bá wa lò. Lórílẹ̀‐èdè Nàìjíríà, fàánú bá wa lò. Bàbá, àánú kò sọ̀rọ̀.
Àmín.
Ọlọ́run májẹ̀mú, jẹ́ káàánú rẹ̀ ó sọ̀rọ̀ lórí gbogbo àwọn ọmọ Ọlọ́run láàárọ̀.
Àmín.
Jẹ́ káàánú rẹ̀ ó sọ̀rọ̀.
Àmín.
Jẹ́ káàánú rẹ̀ ó sọ̀rọ̀.
Àmín.
Gbogbo agbára tí ń gba ìjọba òfurufú lórúkọ Jésù, ẹ ṣubú lulẹ̀.
Àmín.
Gbogbo agbára ìdíwọ́ àti ìdènà, ẹ ṣubú lulẹ̀.
Àmín.
Gbogbo agbára alátakò, ẹ ṣubú lulẹ̀.
Àmín.
Àánú ni mo sọ láàárọ̀ yìí. Òní lọ́jọ́ àánú àkọ́kọ́. Gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run nínú ilé láàárọ̀ yìí tí ẹ ń wo ọ̀rọ̀ yìí, tí ẹ ń fi ayọ̀ ń wo Jésù, ẹ lọ rí àánú gbà.
Àmín.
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 Lábẹ́ orí ọ̀fẹ́, bó ti wù kórí, bó ti wù kórí lónìí, mo wí tàṣẹ tàṣẹ wípé orúkọ tó jórúkọ lọ ò lórúkọ Jésù, agbára tó jagbára lọ ò lágbára Jésù, àkókò wá nǹkan ṣe lórí ọ̀rọ̀ rẹ̀.
Àmín.
Mo ní Ọlọ́run lónìí kó wá nǹkan ṣe tí yóò mú kó rẹ́rìn, tí yóò mú kí aṣọ ẹ̀gàn yín ó daṣọ ògo níbi tí ẹ ti ń ṣẹlẹ́yà, tí yóò lọ mú kí ẹ lọ ṣayẹyẹ níbẹ̀.
Àmín.
Ọlọ́run kò ṣe é bẹ́ẹ̀.
Àmín.
Àánú àárọ̀ yìí kó fọhùn lórí ayé yín.
Àmín.
Kó fọhùn lórí ayé yín.
Àmín.
Bí ẹ ti ń jórí ọ̀fẹ́ Jésù yìí, bí ẹ ti ń gbádùn Jésù nínú ayé mi, ẹ ò ní sọkún.
Àmín.
Ìbànújẹ́ ayé ò ní jẹ́ tiyín.
Àmín.
Ẹkún ayé ò ní jẹ́ tiyín.
Àmín.
Mo ti dé Gọ́gọ́tà o, bàbá o, mo máa wá sí Gọ́gọ́tà. Mo dẹ̀ ti dé Gọ́gọ́tà láti béèrè àánú o lórí ayé wa. Bàbá, pẹ̀gùn rẹ o, pèpè rẹ, gbogbo ogun ègún àti èpè, àánú kó ka kúrò lára ẹ lọ ṣe rere.
Àmín. Àmín.
Ọ̀rọ̀ àánú ni mo sọ láàárọ̀ yìí nínú Jésù sáyé yín pé ẹ lọ rà àánú gbà o.
Àmín.
Ẹ lọ rà àánú gbà o.
Àmín.
Ojú òkè mọ́ ojú ọjọ́ kan òkè ń lọ láyé kí ojú ọjọ́ ó má là. Agbára tí kì í jẹ́ kí tí ò agbára tí ò lágbára tó wá pera rẹ̀ lálágbára lórí ayé yín yẹn. Ah, níbo lẹ fagbára Jésù sí? Mọ́mì, má ronú o. Ẹ daddy, má ronú o. Mo sọ fún yín, mo gbẹnu Ọlọ́run sọ pé orúkọ Jésù ju gbogbo agbára yẹn lọ. Gbogbo agbára tí ń dún màhúrú màhúrú mójú ọ̀rọ̀ ìrìn àjò ayé yín láàárọ̀, ìjọba kó bọ́ lọ́wọ́ ẹ̀.
Àmín.
Iṣẹ́ kó bọ́ lọ́wọ́ ẹ̀.
Àmín.
Iṣẹ́ ayé yín kó bọ́ lọ́wọ́ ẹ̀.
Àmín.
Iṣẹ́ ayé yín kó bọ́ lọ́wọ́ ẹ̀.
Àmín.
Jésù ló lè ṣe é. Kò ní gba nǹkan kan o, òun nìkan ló lè ṣe é. Jésù ló lè ṣe é. Jésù ló lè ṣe é. Ní ìkóríta tí ìrìn àjò yẹn tó ti ga, ní ìkóríta tí ó ti tó ti dàbí pé kò sí ọ̀nà mọ́, mo béèrè fún àánú. Ọlọ́run tí ń ṣílẹ̀kùn níbi tí kò sí ọ̀nà, Ọlọ́run tí mómi jáde ní aṣálẹ̀, Ọlọ́run tí mí omi jáde nínú aṣálẹ̀, Ọlọ́run tí ṣe ohun tó wù nígbà tó wù, kó fi àánú bá yín ṣe.
Àmín.
Kó fi àánú bá yín ṣe.
Àmín.
Kó fi bá yín ṣe.
Àmín.
Kó rí bẹ́ẹ̀, kó ṣe bẹ́ẹ̀.
Àmín.
Kó rí bẹ́ẹ̀, kó ṣe bẹ́ẹ̀.
Àmín.
Àánú kò sọ̀rọ̀, kórí ọ̀fẹ́ kó jíjẹ́. Àánú kò sọ̀rọ̀ o, kórí ọ̀fẹ́ kó jíjẹ́. Mo ní agbára mi mà kọ́ o, kánú kò sọ̀rọ̀ o.
Àmín.
Àánú kò sọ̀rọ̀ lórí ayé.
Àmín.
Ẹ lọ ṣe rere o.
Àmín.
Ẹ lọ ròyìn àánú.
Àmín.
Kó rí bẹ́ẹ̀, kó ṣe bẹ́ẹ̀.
Àmín.
Ayé ò tún rí yín dádúró mọ́.
Àmín.
Àánú ọjọ́ òní kó fọhùn ayọ̀ sáyé yín.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín. Àmín.